Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Àmì àlékún wa sàlámù wa rahmatulahi wa barakatu. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Alájà Àsùnmọ́wé Táyọ̀, ìyá Mustapha ní bàbá ọlọ́mọ ẹni. Gbogbo yín náà ní ire náà ó kárí yín o. Ire owó, ire ọmọ, àlàáfíà ara, ẹ̀mí gúngùn, ìsílẹ̀ ìgbéyàwó, ìṣèyàwó fọ́mọ, gbogbo wa ní ó kárí o. Àní ṣọ̀fọ̀ lágbára Ọlọ́run, ẹlẹ́yìn wa ò sì ní ṣáájú.
Orúkọ mi ni Komorudeen Olúwafẹ́mi Ṣítù. Tọ́ adúpẹ́ fún Ọlọ́run. Ọlọ́run á bá wo ọmọ náà, Ọlọ́run á sì bá wa dá ọmọ náà sí. Á ṣe ọmọ náà ní ọmọ ẹlẹ́mìí gígùn, ọmọ alábàríkà tí ó máa ní ọwọ́ rẹ̀ lẹ́yìn. Ẹ rí ìkómọjáde gẹ́gẹ́ bí mùsùlùmí, tí a bá bímọ, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní tí ó bá di ọjọ́ kẹjọ, kí a wá orúkọ tó rẹwà ká sọ ọmọ náà. Mo lérò pé orúkọ tí a sì sọ ọmọ náà, Aziza wàyà ń síraka láàrú nasira náà Aziza nasiru minallahi wàfà tí ó kọrí bùn.
Ohun tí ó ń jẹ́ ọmọ bíbí, gẹ́gẹ́ bí Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó yẹ sọ fún wa, òun náà ni hadiyatu minallah, òun náà ni gift from Allah.